Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorsteps. Inú Bódìjà la wà, ọjà Bódìjà. Awareness is still going on. Ó sì ń lọ lọ́wọ́. Awareness sì ń lọ lọ́wọ́. Thank you for joining. Ẹ̀yin tẹ́ bá ń join, ẹ máa share. We are still live. We are still live. Awareness ń lọ lọ́wọ́lọ́wọ́ ń bì báyìí. Nothing can stop Yoruba nation. We are self-determined to be free.
Ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ o, a ti wà lẹ́nu látàrí ọmọ gbowó. Àtàkùn ọmọ wájà síta, ó yà sí eyín.
Ó lọ́jà.
Ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ o.
Sí dọ́bẹ̀ ṣe.
Ọ̀gá wà ní o. Ọ̀gá wà ní ọ̀gá sí àwọn àbí. Ó ti yé. Ìgbòho sí ilé, Ìgbòho wà ní ọwà bí. Ó ti àbọ̀ ọ̀gá. Kọ́lọ̀ má pa Ìgbòho fún wa.
Bẹ́ẹ̀ni, àṣẹ.
Ó má pa kójókù rẹ̀ mi.
Àṣẹ.
Ọ̀gá tó jẹ́ kú nìyẹn o. Ọ̀gá tó fèmí ló ń jẹ nìyẹn o. Kú má pa o. Àgbọ̀ Ọlọ́run.
Ẹ ṣe, ẹ já mú. Awareness is still going on. A ṣe ń ṣe awareness níbí báyìí lọ́wọ́. Inú ọjà Bódìjà la wà yìí. À ń sensitize àwọn èèyàn about the need and importance for Yoruba nation. Koiki Media is still live here.
Ó ní PDP làwa ń ṣe. Ó ní PDP làwa ń ṣe. Onígbà tá a kì í ṣe PDP APC. Onígbà tá a kì í ṣe APC. Onítorí ẹ̀ la fi ń jáde jà Yorùbá. Onítorí ẹ̀ la ṣe ń gbèjà Yorùbá.
Àwọn akúrú.
Àwọn akúrú.
Àwọn olórí burúkú.
Olórí ibú èèyàn.
Àwọn tó bá yín sọ̀rọ̀ yìí.
Àwọn tó ń bá yín sọ̀rọ̀ yìí.
APC chairman ni mí.
Wọ́n fẹ́ wù wọ́n wọ́n ṣòṣèlú mọ́.
Mo ò ṣòṣèlú mọ́ A lọ sọ́dọ̀ aṣíwájú ń jọ̀kan.
Torí irọ́ tí wọ́n ń pa fún wọn màá. A lọ sọ́dọ̀ aṣíwájú lọ́jọ́ kan.
Ó náà là ń fìyà jẹra wa.
Ó náà là ń fìyà jẹra wa.
Àwa ní bàbá, kí ló dé?
A ní lọ́nà wo ni?
Ó ní tẹ́ bá ti mú yín sókè.
Ó ní tá bá ti fọwọ́ yín sókè.
Àwa ni a máa fìyà jẹra yín.
Àwa la máa fìyà jẹra wa.
Àná ọ̀fẹ́ yà mọ́.
A ní àfẹ́ yà mọ́ sí.
Ẹgbẹ́ kẹ́ni tó bá dúró bẹ̀.
Ẹnikẹ́ni tó bá dé bẹ̀.
Bàtọ́ lè Yorùbá.
Tó bá fẹ́ nílẹ̀ Tá a bá ti pín.
Àti pín. Ẹgbẹ́ kó máa ṣe tiwa lọ.
Ẹ kó máa ṣe tiwa lọ.
Tẹ́ bá wọ London.
Tẹ́ bá wo London.
Britain sí.
Britain.
Ní April 1st.
Ní April 1st.
Àwọn dókítà.
Àwọn doctors.
Wọ́n daṣẹ́lẹ̀.
Wọ́n daṣẹ́lẹ̀.
Ó lọ ṣe òkú tó gbé síbẹ̀.
Òkú tó gbé síbẹ̀.
Tó lóun Buhari.
Tó lóun Buhari.
Ó gba London lọ.
Ó gba UK lọ.
Ó lóun fẹ́ lọ ṣe medical.
Ó lóun lọ fún medical.
Kò ní ṣoríire.
Kò ní ṣoríire.
Buhari alákọ̀ọ́kọ́ ti kú.
Buhari alákọ̀ọ́kọ́ ti kú.
Èyí náà máa kú.
Eléyìí náà máa tún kú.
Ó wà lọ London.
Ó wá lọ UK.
Wọ́n useless yẹn.
Wọ́n useless yẹn.
Wọ́n àtẹ́rẹ́ flag fún.
Wọ́n àtẹ́rẹ́ flag fún.
Wọ́n sọ pé
Ẹ máa share broadcast.
Wọ́n ní dókítà ìlú ẹ̀ ti daṣẹ́ lẹ̀.
Wọ́n bọ̀ sí London.
Wọ́n ní kó Ó wá fẹ́ ṣe medical.
Ó fẹ́ wá ṣe medical. Ìyá dẹ̀ ń jẹ́ àwọn Yorùbá.
Ìyá dẹ̀ ń jẹ́ àwọn ọmọ Yorùbá.
Àwọn dẹ̀ ń kó oṣù wà fẹ́ náà.
Wọ́n kó wa lọ sí UK.
Gbogbo ẹgbẹ́ tó bá ní kílẹ̀ Yorùbá máa kù.
Gbogbo ẹni tó bá ní kílẹ̀ Yorùbá máa dúró ní. Tó bá ní kó wọ́n.
Ìgbóríta
Gbogbo yóò ní sóríire.
Ìgbóríta mẹ́ta kì í jọ.
Ìgbóríta mẹ́ta ìjọ.
Wọ́n ò ní jọ.
Wọ́n ò ní jọ.
Wọ́n jẹ́ pásítọ̀ lórí kílẹ̀ Yorùbá máa kù.
Pásítọ̀ lórí kílẹ̀ Yorùbá máa
Ṣọ́ọ̀ṣì ẹ̀ máa pin níwájú Ọlọ́run. Wọ́n tó wọ̀ ní ìlú
Àwọn ṣífù máa mú Tó bá ní kílẹ̀ Yorùbá má dúró.
Ẹni kílẹ̀ Yorùbá máa kù. Onítọ̀ yóò ní jà.
Ayé ìtọ́ onítọ̀ náà ní dúró.
Tó bá ti ń mọ mi.
Tó bá ti mọ mi.
Omi á gbẹ̀dì mọ́ ọ lára.
Omi á máa gbẹ̀dì mọ́ ọ lára. Tó bá yẹ kó babaláwo ni. Tó bá ní kílẹ̀ Yorùbá má dúró. Yorùbá má lọ lọ́tọ̀.
Yorùbá nation.
Wọ́n kó wa lóko ẹrú. Báwọn kan lọ fún wa lómìnira. Ibi tá a kọ̀ dé. Tí a ronú.
Bí báwo bẹ̀rẹ̀, ọ̀fẹ́ ló ń gba sí, ọ̀fẹ́ ló ń gba visa France.
Ẹ bá wọn Benin Republic. Ọ̀fẹ́ ní visa France láti.
Ọ̀fẹ́ ni. Burkina Faso, ọ̀fẹ́ ló máa fún wọn visa.
Burkina Faso. Ọ̀fẹ́ ní Canada.
London, òun ló fún wa lómìnira.
London. Òun ló fún wa lómìnira.
Ọ̀fẹ́ ló yẹ ká máa lọ síbẹ̀.
Ọ̀fẹ́ ló yẹ ká máa lọ sí London.
Ìgbà tí Bírítéènì sọ fún wọn.
Wọ́n ní ká dúró ẹjọ́.
Ìgbà táwọn Bírítéènì sọ fún wa.
Bàtà àwọn Britain sọ fún wa.
Wọ́n láwọn olórí wa.
Wọ́n láwọn olórí wa.
Wọ́n ní gbogbo owó wa nínú wa.
Wọ́n ní gbogbo owó wa nínú wa.
Tó ẹ̀kọ́ fi ṣe kọ́ dáadáa fún wa.
Wọ́n bá fi ṣe nǹkan dáadáa fún wa.
Òun ló kó wa sọ̀hún.
Òun náà máa ń gbé lọ sí UK.
Láti náà, àwọn èèyàn gbà wá láàyè.
Láti bẹ́ẹ̀. Wọ́n lè gbà wá láyé o.
Ẹ mọ̀ pé ìlú ìlú.
Ẹ mọ̀ báwọn ní ọ̀tá.
Ṣé wọ́n sọ táàbì fún wa ni?
Wọ́n sọ táàbù fún yín.
Wọ́n sọ táàbì Yorùbá fún yín ni?
Sọ̀tà ilẹ̀ Yorùbá fún yín.
Ọbásanjọ́ ló palẹ̀ Yorùbá.
Ọbásanjọ́ wà ní ọ̀tá Yorùbá o.
Ọbásanjọ́ ló palẹ̀ Yorùbá.
Ọbásanjọ́ wà ní ọ̀tá Yorùbá o.
Àwọn ọ̀sán Nàìjíríà mọ́.
Àṣọ yẹn Nàìjíríà mọ́ o.
Kò ní bá pẹ̀lú Buhari.
Kò tí ẹ̀kọ́ wá pẹ̀lú Buhari mọ́.
Tó bá kọ́ pẹ̀lú Buhari.
Tó bá kọ̀ wá pẹ̀lú Buhari.
Ọ̀nà sọ fún Buhari.
Á sọ fún Buhari.
Kò lọ́wọ́ yìí.
Lọ́wọ́ yìí.
Àwọn ọ̀sán Buhari mọ́.
Àní ti Buhari lò wọ́n.
Kò tó bá pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan.
Aláàbò ara ni Buhari ó ti kú.
Ọbásanjọ́ ló pa Yorùbá.
Ọbásanjọ́ gbogbo lọ̀tá Yorùbá o.
Ó ti tàwọn fáwùsá.
Ó ti tà á fáwọn àbókí.
Àwọn Haúsá kan wà.
Àwọn àbókí kan wà.
Wọ́n ṣe tuntun wa.
Wọ́n ṣe tiwa mọ̀.
Àwa náà ṣe tiwọn.
Àwa náà ṣe tiwa dá wọn yẹn mọ̀.
Nítorí báwọn náà sọ fún wa.
Nítorí táwọn yẹn náà ń sọ fún wa.
Wọ́n láwọn kì í ṣe Fúlàní.
Wọ́n náà ò kì í ṣe Fúlàní.
Nítorí náà àwọn náà bá wa dúró.
Torí náà àwọn náà bá wa dúró.
Àwọn Ìgbò náà ṣe tiwa.
Àwọn Ìgbò náà sọ ṣe tiwa.
Àwa náà pa tiwọn.
Jáde ló yẹ kẹ́ wọ́n ṣe tiwa.
Ẹ wo bí
Ẹ wo bí náà yọ sí.
Tọ́básanjọ́ ọ̀bá ti kú.
Tọ́básanjọ́ ọ̀bá kú.
Tọ́ba nínú èkó ò ní kú.
Tọ́ba nílò bọ́ ní kú.
Àwa máa kú.
Àwa máa kú dandandandan.
Ìgbà tó bá sọ fẹ́ mú wa.
Ìgbà tó bá sọ pé fẹ́ mú wa.
Wọ́n ní Jonathan tún fẹ́ lọ.
Wọ́n ní Yorùbá jọ ó kàn fún ti fẹ́ lọ.
Wọ́n mú owó tó yẹ ká fi dìbò.
Owó tó yẹ ká fi dìbò.
Wọ́n ní kí Jonathan túbọ̀ síwájú.
Wọ́n ní kí Jonathan túbọ̀ síwájú.
Ọbásanjọ́ tí wọ́n sọ̀rọ̀.
Ọbásanjọ́ tí wọ́n sọ̀rọ̀.
Ó ní má jẹ́ kí Jonathan.
Ó ní má jẹ́ kí Jonathan lọ mọ́.
Ó ní ká lọ gbé Buhari wá.
Ó ní ká lọ gbé Buhari wá.
Nítorí kò fẹ́ kí ìjọba kúrò lọ́dọ̀
Torí kò fẹ́ jẹ́ kí ìjọba kúrò lọ́dọ̀ Haúsá.
Lọ́dọ̀ Fúlàní.
Lọ́dọ̀ àwọn Fúlàní o.
Ó wá ṣe síbẹ̀.
Wọ́n wá ti pè síbẹ̀.
Ó tún ní ká dìbò fún.
Wọ́n tún ní ká dìbò fún wọn.
Ó tún ṣe, ó tún takò.
Ó tún takò wọn.
Ó tún ní ká máa takò Buhari.
Ó tún ní kí wọ́n máa takò Buhari.
Nígbà tó mọ̀ pé Yorùbá gọ̀.
Nígbà tó mọ̀ táwa Yorùbá wó la fẹ́.
Ó mọ̀ pé ó la fẹ́.
Owó ni wọ́n wá fi ń ra.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin bàbá wa.
Ẹ̀yin bàbá wa.
Nígbà tó bí ẹ̀yin náà.
Nígbà tó fẹ́ yín náà.
Èló ló ń tata?
Èló ni wọ́n ń tata o?
Èló ló ń tàlùbọ́sà?
Èló ni wọ́n ń tàlùbọ́sà?
Ẹ wo bàtà píìsì.
Ẹ wò bàtà bá fẹ́ Ẹ wo bí àṣẹ ń jẹ wá.
Ẹ wo bí àṣẹ ń jẹ wá. Ẹ má dìbò mọ́ ọ.
Ẹ má dìbò mọ́ ẹ jọ̀ọ́.
A dìbò fún ọ̀kankan mọ́.
Kò fẹ́ ní bọ́ọ̀dù o.
Àwọn ọ̀gá fún PDP o.
A campaign fún any party.
A campaign fún APC o.
A campaign fún any party o.
Ẹ̀rọ ọ̀tá jáde.
Àwa tá a jáde yìí.
Àwa náà nílé.
Àwa náà nílé o.
Àbímọ.
Àbímọ o.
Àti láya.
Àtiṣẹ́ ńlé o.
Èmíyà.
Adẹ̀ níyà o.
Ìyà ń jẹ wọ́n.
Ìyà ń jẹ wọ́n lé o.
Alówó.
Ẹ jẹ́ ká gbára wa tó.
Àti yà ìta lọ fún ìsìn.
Ẹgbẹ́ tó yà ń tà yìí.
Ẹ jẹ́ ká lọ bèrè ẹ̀.
Ẹ jẹ́ ká béèrè.
Wọ́n lè ní 5,000 naira.
Wọ́n lè sọ pé 5,000.
Nílẹ̀ ta látata lóko.
Alátọ́ta lóko àwọn mọ́là ni wọ́n lé wa kó lóko wa.
Yàtọ̀ sáwọn mọ́là fẹ́.
Àwọn oníyàtọ̀ sáwọn mọ́là o.
Ẹ má sọ̀rọ̀ mọ́là.
Wọ́n ní ká tẹ̀ má ti lọ síbẹ̀ yẹn.
Aláàlọ́ lẹ mọ́là.
Wọ́n ní ká má tún lọ sílẹ̀ mọ́là.
Àlọ́ lẹ Fúlàní.
Wọ́n ní ká má ti lọ sílẹ̀ Fúlàní.
Ànílẹ̀ Yorùbá wa ti wá gbogbo.
Wọ́n ní ká wà nílẹ̀ Yorùbá ká sọ̀rọ̀ mbẹ́.
Òun làwa ń sọ lọ́rọ̀.
Wọ́n là ń sọ báyìí o.
Èló ló ń tàlùbọ́sà?
Èló làlùbọ́sà?
Tógun bá wá dé.
Tógun bá dé.
Ẹran ẹran ẹran.
Ẹran ẹran Ẹran.
A lè jẹ́ ₦50.
A lè jẹran ₦50.
₦100.
₦100.
Lójú ẹ̀mí wa.
Lójú ẹ̀mí wa.
Ẹ̀yẹ lọ sílé kọmíṣánná kan.
Ẹ lọ sílé kọmíṣánná kan.
Tó bá ti dìbò.
Tó bá ti dìbò.
Tó bá ti wọlé.
Ti wọlé.
Àti kánsẹ́lọ̀. Ẹ lè rí wọn mọ́.
Ẹ lè rí wọn mọ́.
Ìdí tá lè fi rí wọn.
Ìdí tá tún lè fi rí wọn.
Tó bá rí ìyá àbòsè pupa.
Tó bá rí ìyá bó ṣe pupa yìí.
Wọ́n ní ọ̀nà pa nọ́mbà wọn.
Wọ́n á ní kó gba nọ́mbà ìkọ́kọ́.
Wọ́n á lọ fi tipátipá bá sùn.
Bẹ́ẹ̀ ni owó náà máa fún wọn.
Wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyá ìpè kí ló Wọ́n ní kí ló ń tà.
Àwọn ìyá ìkó kí lẹ fẹ́. Wọ́n ní kí ló ń tà.
Wọ́n ní tó bá débẹ̀.
Wọ́n ní tó bá jẹ́ rí bẹ́ẹ̀.
Káwọn àtàkùn sọ̀rọ̀ ló kù.
Ẹ jẹ́ ká da ogun àwọn ìsọ̀ tó kù wọ́n.
Tí wàá iná bá lóun ti fọwọ́ sí.
Tí a bá fọwọ́ sí i.
Wọ́n wá dà sọ̀rọ̀ owó.
Wọ́n á dà sọ̀rọ̀ owó.
Àtàwọn gbogbo wọn ìyá ní níwájú Ọlọ́run.
Àtàwọn Wọ́n máa fi jẹ̀yà níwájú Ọlọ́run.
Ṣùgbọ́n nǹkan tí ò yé wa ní pé àdìbò mọ́sẹ́.
Nǹkan tí ò wá yé wa. Àdá àdìbò mọ́.
Ẹ jẹ́ kó ní kálukú dá dúró.
Ẹ jẹ́ ká dá dúró.
Sẹ́yìn ògbọ́n ni.
Ṣé ẹ̀gbọ́n ni?
Àwọn náà ti sọ.
Awólọ́wọ̀ máa ti sọ bẹ́ẹ̀.
Wọ́n tó bá ti yá.
Ó ní tó bá tásìkò àti ṣu.
A máa gbára lọ́wọ́ A máa jà.
Ó ní fúnra wa máa la. Àsìkò ti wá tó báyìí.
Kò tiẹ̀ ṣe jà.
Ó ní kò ń ṣèjà kan báyìí.
Tó bá lọlẹ̀ Fúlàní.
Tó bá lọlẹ̀ Fúlàní.
Wọ́n máa gbé AK 47.
Wọ́n gbé AK-47 wá.
Sọ̀kalẹ̀ kó máa
Ṣé rí bọ́ lọ́wọ́ wa?
Ṣé ìbọn lọ́wọ́ wa?
Àbí ẹ̀rẹ́dà.
Àbí ẹlẹ́dàá lọ́wọ́ wa?
Àbí ẹ̀rígò.
Àmọ́ tí wọ́n bá wá wọn ò ní pé lọ.
Àwa náà là ń fọ́.
Àwa là ń sọ̀rọ̀. Àwa là ń pàṣẹ tráfíkì fúnra wa.
Gbogbo ẹnikẹ́ni.
Gbogbo ẹnikẹ́ni.
Alálẹ̀ ọjà yìí gbọ́ o.
Alálẹ̀ ọjà yìí gbọ́ báyìí.
Bábá ti ro bírò wa.
Bábá ti ro bírò wa.
Lórí Yorùbá Nation táwa yìí.
Yorùbá Yorùbá ṣáà ń ṣe.
Ilẹ̀ abáwa mú wọn.
Ìyàgọ́rọ̀ yọ̀gọ́rọ̀ yọ̀.
Tí Yorùbá yìí bá fẹ́
Tí yóò gba ọ̀yà ọ̀yà bá sọ pé ká dìbò.
Tó bá bí nínú àgbàrá ẹ̀jẹ̀.
Tó bá bí nínú àgbàrá ẹ̀jẹ̀.
Tó bá ní àdìbò fún PDP.
Tó bá ní ká dìbò fún PDP.
Àbí APC.
Àbí any party.
Tó bá di 2024.
Wọ́n tàgbà mọ́lẹ̀.
Wọn kì í mú mọ́lẹ̀. Wọn lè rárá mú.
Wọ́n tàgbà mọ́lẹ̀ wá.
Èyí tá a sọ yẹn. Ẹ̀yin ìyá mi.
Ẹ̀yin ìyá mi.
Ẹ má dìbò mọ́.
Ẹ má dìbò mọ́.
Tọ́mọ yín bá wọlé láago 12.
Tọ́mọ yín bá wọlé láago 12.
Kò ṣe ránu lọ o.
Kò ṣe ránu lọ.
Ó lọ ṣaṣẹ́wó ni.
Ó lọ ṣaṣẹ́wó ni.
Ẹ má bá wí.
Ẹ má bá wí.
Ìlú ló dà bẹ́ẹ̀.
Ìlú ló dà bẹ́ẹ̀.
Àwọn olórí burúkú.
Wọ́n tàgbà mọ́lẹ̀.
Àwọn olórí burúkú.
Àwọn ọlọ́mà fà. Wọ́n tún mọ̀ mọ́ tí wọ́n máa pa wọ́n.
Wọ́n tàgbà mọ́lẹ̀. Ìyá pupa tí ń jẹ̀fọ́.
Ìjọ ni wọ́n pọmọ Ìjọ ni wọ́n pọmọ Haúsá rí.
Fúlàní rí. Ìjọ ni wọ́n pọmọ Haúsá rí.
Wọ́n fi ṣẹ́ṣẹ́ owó.
Wọ́n fi ṣẹ́ṣẹ́ owó.
Wọ́n máa pa sí wọn.
Ọmọ máa kàwé wọn ò ríṣẹ́.
Bàbá mi, ẹ sọ̀rọ̀ síbí.
Bá ní àfi tọ́ba lórí tó jẹ́ sọ́jà tàbí sẹ́nítọ̀ tàbí ọba tàbí ẹni tí ń ṣiṣẹ́ ní ààrẹ.
Àwa làwa wá ní.
Àgbẹ̀ ní bàbá rẹ̀, àgbẹ̀ níyá rẹ̀.
Ṣé wà ní ṣọ́ọ̀bù?
Kò sẹ́ni tí ó dùn ó fún un. Lọ́ba níbo wọ́n bá tiẹ̀ rí. Wọ́n ní kọ́ lọ́wọ́ bá wa, ó lọ́wọ́ lọ́ bá kábíyèsí Láàfin lọ́yọ̀ọ́.
Ṣọ́ọ̀bù mọ́ mi.
Ó ní ó sì gbà tó ń bá lọ́yọ̀ọ́ torí òun lè dàpọ̀ báyìí.
Mo wà ní Bódìjà, ibi ṣọ́ọ̀bù mọ́ mi.
Wọ́n ní sẹ́nitọ̀, wọ́n ní àwọn sẹ́nitọ̀ wọ́n ti mẹ́nìkan wá. Àwọn olóṣèlú ńláńlá wọ́n ti mẹ́nìkan wá.
Princess, can you hear me?
Àwọn ọ̀gá sọ́jà wọ́n ti mẹ́nìkan wá.
Mo wà ní Bódìjà, ibi ṣọ́ọ̀bù
Wọ́n ní èèyàn márùn-ún láwọn lè gbà stéètì kọ̀ọ̀kan. Wọn ò ṣe gbà mọ́nu. Àgbẹ̀ torí wàhálà rẹ̀ bàbá rẹ̀ ìyá rẹ̀ tí wọ́n mọ̀ ọ́n káàkiri jáde.
Bọ́ síta ibi tí àwọn awareness ibi ojú
Àwọn school congratulate wọ́n tún pè padà.
Ṣé ṣọ́ọ̀bù mọ́ mi ẹ̀ wà
Nígbà tí wọ́n gbọ́ pé tí wọ́n congratulate lọ́wọ́ ni wọ́n wọ́n ní kí ló dé?
Ẹ bọ́ síta, ó mọ bí iwájú bí.
Wọ́n ní kí ló dé? Lọ́ba ṣàlàyé fún iná school bá tún yàn wá ka master. Ó tún ka master, ó tún jáde. Wọ́n tún yàn wá gba dókítọ̀.
Dúró, jáde
Ó tún lọ dókítọ̀, kò rówó kà mọ́ náà ni.
Mo wà bẹ́ẹ̀, jáde síta.
Yorùbá nation. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. We are not going back. We are moving forward. Yorùbá nation is on.
Hello. PDP. PDP.
Àwọn olóṣèlú.
PDP.
Olè.
Olè ní wọ́n.
Olè ní wọ́n.
APC.
APC.
Olè ní wọ́n.
Olè ní wọ́n. Ẹ má ṣe wà bẹ́ẹ̀, ẹ má ṣe wà bẹ́ẹ̀. Àjà o. Àwọn ìbáyàjà o.
Àbáyàjà o.
Bàbá wọn nínú òyìnbó. Bàbá náà yóò òyìnbó.
Àti ẹ̀wà jà báyìí. Àwa jà wá. We have come for a peaceful rally. Ìbò lórí rọ́ mi o. Lórí rọ́ mi o. Tún mú búrẹ́dì dání fún wa.
Gbogbo ọmọ Yorùbá.
Èèyàn kan ṣoṣo ló ń kó wọlé.
Èèyàn kan ṣoṣo kọ́ ló ń kó wọlé.
Dangote.
Òótọ́ ni nà gbogbo
Níbo ni tiwọn wà?
Níbo tí wá wà?
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n kan tí Ìbò sọ fún wa.
Ẹ̀wọ̀n kan tí Ìbò sọ fún wa.
Kí ló dé? Àwa la gọ̀jù.
Wọ́n ní Yorùbá is too dull.
Àwa la gọ̀.
Yorùbá, we are too gọ̀jù.
Orúkọ bá àwa la gọ̀jù.
Wọ́n ní because we are too gọ̀jù.
Wọ́n náà ti ń bá ní kóòtù sí.
Wọ́n náà ti bá àwọn kóòtù wọn tó ti pẹ́ gan.
Nígbà táwọn Fúlàní tẹran lọ sínú wọn.
Táwọn Fúlàní tẹran lọ sọ́dọ̀ wọn.
Ọjọ́ kan ṣo ní Ìbò lé wọn.
Ọjọ́ kan ṣoṣo ní Ìbò Wọn lè dúró.
Wọn lè dúró wọn.
Ẹ wo àwọn ọba wa.
Ẹ wo àwọn ọba ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ká sọ fún wọn fẹ́ pé Àwọn ọba wa.
Ẹ jẹ́ ká sọ fún wọn díẹ̀ kọ̀ọ̀kan. Àwọn ọba wa o.
Aláké.
Aláké.
Ọọ̀ni.
Ọọ̀ni of Ifẹ̀.
Àwùjalẹ̀.
Àwùjalẹ̀.
Olúwo.
Olúwo olè.
Aláàfin.
Aláàfin.
Àwọn náà ni màálù tó ń bà wọ́n pọ̀ yín.
Àwọn náà ní àìmọye màlúù tó fi ń boko orí jẹ́.
Ìyẹn lọ́sọ̀ bí tọ́lá ìlú àwọn Fúlàní.
Ẹ wá ní ká mọ́ ìlú àwọn Fúlàní.
Àwọn ọkùnrin ṣe yahoo, àfẹ́ ṣe yahoo.
Ẹ lọ bí wọn.
Afẹ́ níṣẹ́ gidi.
Ẹ bá lọ bí wọn.
Ẹ bá lọ bí wọn o.
Nígbà tẹ́ ń jà fún ẹ̀tọ́ yìí.
Nígbà tẹ́ ń jà fẹ́tọ̀ ìlú.
Tọ́ba fi gbọ́ wọn.
Tó bá gbígbà wọn.
Wọn ní jèrè Alálẹ̀ ìjọ jèrè wọn.
Ní jèrè wọn. Alálẹ̀ òní jẹ́ ká jèrè wọn.
Gbogbo ẹni tó bá ń yọ wá lẹ́nu.
Gbogbo ẹni tó bá ń yọ wá lẹ́nu.
Bàbá nípa Yorùbá ò ní dá dúró.
Ilẹ̀ Yorùbá ò ní dá dúró.
Ẹni tó yẹ ní jèrè ọmọ tó bá
dúró ò ní jèrè ọmọ títí láéláé.
Ìdí ni pé inú ọ̀pọ̀lọpọ̀ wà ní.
Ìdí ni wípé Ìdí ni wípé
Sọ nípa àwọn
Sọ nípa àwọn ọmọ.
Sọ nípa àwọn mùsùlùmí.
Sọ nípa mùsùlùmí.
Àní káwọn ìyá ta tó fẹ́.
Àní pé kọ́ máa sọ fún wọn sẹ́ẹ̀.
Tó fi owó sínú ọ̀pọ̀.
Wọ́n ti tọ̀bọ̀.
Tó fi ṣépè fáwọn olórí burúkú. Bàbá mi, ṣé ẹ̀kọ́ tá à ń sọ ni?
Ẹ̀gbọ́n kan tá à ń sọ ni.
Ta ló kú nínú ta ni ọ̀kú nínú òbò?
Sánà bínú obìnrin.
Ta ni wọ́n fòbò bú?
Sánà fìdí bí.
Àwọn tó ń tọrọ bára ìgbà.
Àwọn tó ń tọrọ bárà yìí.
Òbò lọ fi bí wọn.
Ìdí náà ti bí wọn.
A ní ẹ̀tọ́ wọ́n bòbò.
Ẹ máa ká tó yin jẹjẹrẹ láwọn tó ń tọrọ bárà yìí.
Ọmọ kékeré ẹ̀tọ́ wọ́n bòbò.
Tó bá dọ̀rọ̀ ọjà tán, wọ́n kọ́kọ́ lé gbogbo ẹ̀ jẹ ní kọ́ńplẹ̀sì yìí. Ẹ wọ́n kọ́kọ́ wá pa.
Pátá mi.
Tó jẹ́ kẹ́ máa lo Tó kẹ́ máa lé wọn lábúlé.
Ọ̀rọ̀ mi ni kò gbọ́ sẹ́. Tí mò ń sọ ni kò gbọ́ sẹ́.
Ọmọ sì gbé yín mọ́ra.
Àní nǹkan tí mò ń sọ ni kò gbọ́ sẹ́.
À ń gbé àgbáyé.
Àlẹ́yìn obìnrin wa.
Ẹ̀yin obìnrin wa.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin ìyá wa o.
Ẹgbẹ́ ìṣàṣírí kan fún yín.
Ẹ máa gbàṣírí yìí.
Tó bá ti dalẹ́.
Tó bá ti di alẹ́.
Ẹ bá ọmọ yín sọ̀rọ̀.
Ẹ bá ọmọ yín sọ̀rọ̀ ní kọ̀kọ̀.
Ẹ má lọ mọ́ṣáláṣí.
Ẹ má lọ mọ́ṣáláṣí.
Ẹ fọwọ́ ṣọ́ọ̀ṣì sílẹ̀.
Ẹ fọwọ́ ṣọ́ọ̀ṣì sílẹ̀.
Tí wọ́n bójú ara yín. Ẹ fi ṣẹ́kọ̀ fáwọn fàjẹ́ sílẹ̀ Yorùbá.
Ẹ máa fi ṣépè fáwọn tó fẹ́ kí Yorùbá
Ẹ fi ṣẹ́kọ̀ fún wọn. Wọ́n wọ̀ bọ́ọ̀lù lójú ọ̀run wọn.
Wọ́n ti ju ọ̀run o.
Wọ́n bí wọn ní.
Bí wọn ní o.
Àwọn ẹgbẹ́ sọ ọ̀kọ̀ọ̀kan fún wa.
Wọ́n sọ kankan.
Aláṣẹ.
Aláṣẹ.
Sọ́dọ̀ wọn bá àjẹ̀bú.
Ó lọ́dọ̀ wọn bá jẹ.
Ṣùgbọ́n tí bá lọ fi lọ mú
Ṣe bí ibi tí wọ́n ti lọ mú wá.
Ṣùgbọ́n ní wọ́n lọ ìbò.
Lọ mú wá nílùú òyìnbó.
Ṣé bọ́ọ̀lù sọ́nà?
Kòkò bọ́ọ̀lù sọ́nà.
Ṣé o ṣẹ́kọ̀ fún wọn?
Ìta bọ̀dẹ́ ní ṣé kò fún Èkó máa mú wọn kọ̀ fà.
Èpè máa mú wọn. Wọ́n lè rí bí
Wọ́n ò wọ́n lé owó bí Yorùbá.
Tó bá yá.
Tó bá yá.
Wọ́n ló bí pa wá.
Wọ́n ló bí pa wá.
Ṣé bí pa wá láti wà? Ṣé bí pa wá?
Koiki Media, bringing the world closer to your doorsteps. Inú ọjà Bódìjà la wà bẹ́ẹ̀ tẹ̀ ń wò wá.
Ìyá máa dìbò mọ́ o. Láti ṣe kọ̀ ìyá ọdún 8 ni o, kò sí mọ́ o.
Àwọn olùkọ́ ṣẹ́ni tó bí ọmọ tó lọ́sọ̀ọ̀sì jáde.
Ẹjọ́ àfọ̀tọ̀ kékeré kan fún yín.
Ẹ ká sọ̀kọ̀ fún yín.
Ẹjọ́ àfọ̀tọ̀ kékeré kan fún yín.
Ẹgbẹ́ kékeré ń jà wọn.
Tó bá ti jí láàárọ̀.
Tó bá ti jí láàárọ̀.
Èèyàn kan ṣoṣo tó bá ìlú ọmọ gbàdúrà fún.
Èèyàn kan ṣoṣo tó ń tẹ̀lé ìyá máa gbàdúrà fún.
Ẹ̀yin bàbá wa.
Ẹ̀yin bàbá.
Ẹ bèrè lọ́wọ́ mi kẹta.
Ẹ bèrè tó ta ni.
Ẹ bèrè lọ́wọ́ mi kẹta ni. Sunday Igboho ni.
Sunday Igboho
Ṣíkì ọba dání. Ẹgbẹ́ ìsọ̀ bàbá.
Ìyàwó wa ní dọ̀kadà, àwọn náà ń dọ̀kadà, gbogbo ìyọ̀dẹ̀ sí lọ́dọ̀ tí wọ́n. Gbogbo ìbò gbogbo àwọn ní wọ́n wà bẹ́ẹ̀, gbogbo ìbò lálẹ́ ẹ̀ẹ́dì.
Wọ́n ti bọ́dà tiwa, wọ́n sì ti wọ́n lẹ̀.
Wọ́n sọ̀rọ̀ wá kọjá wa lọ.
Wọ́n sọ bọ́dà nínú wọn. Àṣejọba mú
Ìdí tí òfin ní kú ni ó fẹ́ jà fẹ́yìn.
Ìdí tí òfin ní kú ni pé Ó fẹ́ jà fẹ́tọ̀.
Ó fẹ́ jà fẹ́yìn.
Ó fẹ́ jà fẹ́tọ̀ tí ni.
Nítorí pé gbogbo àwọn ọmọ wa ń sìn.
Nítorí gbogbo àwọn ọmọ wa.
Wọ́n ti dáṣẹ́wó.
Wọ́n ti di olóṣèlú ìgboro.
Àìríṣẹ́ ṣe ni.
Àìríṣẹ́ mọ̀ ni.
Inú òrùn lẹwà yóò.
Inú òrùn lẹwà tẹ́tí Èló lẹ́ ń ta máńgò láti àárọ̀?
Èló lẹ́ ń ta máńgò? ₦200.
₦200.
Èèyàn mẹ́rin ló ti rà?
Èèyàn mẹ́rin ló ti rà ń bí?
Wọ́n tún sọ fún yín pé owó lápò.
Wọ́n tún lọ́wọ́ lápò gbọ́mọ́.
Àwọn ọlọ́ni lápò.
Àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n ń
POS tẹ́ni tó ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́ni.
Àwọn ni o.
Ẹ má dọ̀mọ́ yín lẹ́bi.
Ẹ má dọ̀mọ́ lẹ́bi jù.
Tó bá ń ṣe yahoo.
Tó bá ń ṣe yahoo.
Ṣùgbọ́n àwọn tó ń ṣe yahoo náà.
Àwọn tó ń ṣe yahoo náà.
Má ta àwọn yẹn lólè.
Má jà yá ẹ lólè.
Owó ata ló ń kó.
Owó ata nìkan ló fi ń wọ̀ State house lọ bá wọn jà.
Lọ sí wọ́n náà lọ state house kó lọ bá wọn dà ó. Ẹ kó lọ yẹ lọ yìnbọn bẹ́ẹ̀.
Ẹ lọ yìnbọn bẹ̀, wọn ò lè Àwọn náà ní nǹkan kan wọn lẹ́nu tó máa.
Àwọn náà lóògùn. Wọ́n dá dúró lábẹ́òkúta.
Tá a bá ń dúró báyìí, ó ń pẹ́ jù.
Àbátọ́ àdúrà l'Abẹ́òkúta.
Ó já wa dúró l'Abẹ́òkúta ní Ṣàgámù. Wọ́n yìn wọ́n Ó jò mọ́ wọn lára.
Ó jò mọ́ wọn lára. Wọ́n sá lọ.
Àtẹ̀yìntì àtẹ̀yìntì Àwọn nǹkan bàbá wa làwọn gbẹ̀mí lé.
Àwọn bàbá wa làwọn Bàbá bá yìnbọn fún wọn.
Tó bá yìn tá a bá yìn fún wọn.
Bàbá lọ.
Ìyá aláya wọn máa kú.
Wàláhì máa wọlé.
Wọ́n lè dúró.
Ọ̀dọ́ Yorùbá.
Ẹ má wá o.
Wọ́n bá fún yín lọ́wọ́ bá yin àwọn kẹ́ wọ́n máa dìsábà Bá jáde.
Wàláhì máa tìjú jò. Àwọn ọ̀gá tó fọlọ́ṣèlú o.
Àkàtọ́ ìfọlọ́ṣèlú kankan.
Ẹ má ṣe wá gbọ́.
Ẹ má ṣì wá gbọ́ ọjọ́.
Àwọn òdìbò náà.
Àwọn òdìbò Tó bá wù yín.
Tó bá ti wù ẹ̀yìn. Ẹ̀yìn má dìbò.
Ẹ̀yin jáde.
Wọ́n ló máa ṣe títì. Lórí irọ́. Education. Lórí irọ́. Ọmọléèwé. Ọ̀fẹ́ ni. Lórí irọ́. Ẹ wá sọ achievement àti àwọn ọmọbìnrin bó ṣe dáa tó.
Àwọn ọmọbìnrin bó ṣe dáa tó.
Àbáwò wọn. Tọ́mọ ìbá lówó.
Tọ́mọ ìbá lówó.
Ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún mélòó?
Tó ń kiri àbáwò.
Tó ń ṣàbárù jẹ.
Ìwọ olóòrùn ẹ̀yà alálẹ̀.
Elédùmarè ọlọ́jọ́ ìlú.
Ẹ̀yà alálẹ̀.
Ẹ̀yà alálẹ̀.
Ẹ̀yà alálẹ̀.
Ẹ̀yà alálẹ̀.
Ẹ̀yà alálẹ̀. Gbogbo ẹgbẹ́ tó bá ní kílẹ̀ Yorùbá má dà. Tó bá ní kílẹ̀ Yorùbá má kù. Ẹ̀yà tí a bọ̀ wò. Ẹ̀yà alálẹ̀ o. Ajagunbalẹ̀ ojú ọ̀run o. Ajagunbalẹ̀ ojú ọ̀run o. Ajagunbalẹ̀ ojú ọ̀run o. Ọba àkórí pọ̀ǹpù. Gbogbo ẹgbẹ́ tó bá pẹ́ẹ́rì wa. Tó bá pẹ́ẹ́rì má jà sọ́lá Sunday. Tó bá pẹ́ẹ́rì tó bá pẹ́ẹ́rì
Báwo la fẹ́ mú báyìí?
Ẹ máa kọ́ lọ sínú ọjà.
Ẹ wàá kó ọ̀kadà tó máa gbé mi ìwé o, máa mú ọmọ ẹ máa bọ́lẹ̀ tí.
Nígbà bá ń ṣe nínú ọjà.
Ah, Biafra don talk am before now. Igbo don talk am say make dem share. No more, no more Nigeria, make dem share am. But na now wey be say Yoruba don hear say the thing wey dem dey talk na true. E go still cause problem. Make you dey see am.
Battle still dey come.
Battle still dey come.
Ọlọ́run wọ́n bá yìí kò ní wọlé, a máa tẹ̀sẹ̀ anybody lójú Ọlọ́run.
We are not joking.
We are not joking o. Wọ́n bá yìí.
Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorsteps. Inú ọjà Bódìjà la wà. Ẹ̀yin tẹ́ bá wo broadcast yẹn, máa share. We are still live here in Bódìjà market. Inú ọjà Bódìjà la wà.
Ẹ wá o, àwọn ọ̀fẹ́ jà o. Àní ẹ má gbèjà wa, àwọn ọ̀fẹ́ jà o.
Ẹ̀fẹ̀ jà, kí lẹ̀ ń sọ?
Àwọn ọ̀fẹ́ jà.
Ìjà máa wà.
Ìjà máa wà.
Ẹ kú ọ̀bẹ, a máa pa anybody.
Ìjà máa wà.
Ẹ sọ. Ẹ wo, ẹ má bá wọn wá, a máa pa anybody.
Ìjà wà.
Àwọn òdìbò mọ̀ Ìgbòho ti là wá lójú. No more Nàìjíríà. Àwọn òdìbò mọ̀.
Buhari olè olè
Àrí 500 ọjà.
Láwùsá, olè láwùsá, olè olè aládàáwò láwùsá, olè.
Ẹ máa bèrè lọ́wọ́ wa wá rèé o.
Ìyá mọ̀ lójú.
Nítorí bó ṣe wà yìí.
Torí bó ṣe wà yìí.
Ọmọge ló yìí jẹ.
Ọmọge ló sì O lè fi ẹwé ìyá tó wà ń bí.
O lè fi yé ẹ̀rí ìyàwó lè fara Ìyá yìí ti bímọ.
Ìyá yìí ti bímọ.
Ó yẹ kó máa jèrè ọmọ ni.
Ó yẹ kí ìyá máa jẹun ọmọ lásìkò yìí.
Ó yìí dúró bí wọ́n taṣu.
Ìyá sì ti dúró sí bí wọ́n dúró ti Ta ní epo ta ní ata nílẹ̀ wa.
Nílẹ̀ Yorùbá ta lépo ta ní wàrà. Epo.
Epo nílẹ̀ wa.
Ó di 1,400.
Ó di 1,400 lójú wa.
Lójú wa.
Lójú wa.
Táwọn ìyá wa ń kọ́ epo.
Táwọn ìyá wa dẹ̀ ń kọ epo lóko.
Lẹ́yìn lóko.
Lẹ́yìn lóko Tí wọ́n pa wọ́n lóko tó àjẹ́ kan dúró.
Nígbà tó ti ń pa wọ́n ní oko. Tó bá ti dọ̀la.
Sáà dọ̀la.
Jọ gbé pàṣẹ APC wá.
Ẹ jẹ́ ká gbé pàtì APC wá.
Jọ gbé PDP wá fún Kí wọ́n náà lọ dìbò.
Àbí ti PDP wá. Kí wọ́n lọ dìbò.
Ọmọ tó bí wọ́n padà ṣe pẹ̀lú.
Ẹ̀rí fọmọ tí ẹbí ká ṣe pè fún
Àtàkùn wọn.
Torí báwa náà ti jẹyà.
Ẹ jẹ́ kó ní òkú ẹrú.
Ẹ jẹ́ ká kó olú oko ẹrú.
Nígbà Yorùbá ló ní nǹkan jù.
Ilẹ̀ Yorùbá ló ní gbogbo Ẹ jẹ́ káwọn Fúlàní máa darí wa mọ́.
Ó yẹ kí n sọ kankan fún yín. Ẹ sọ̀rọ̀ Fúlàní lẹ̀sẹ̀.
Wọ́n ní ká tiẹ̀ fọ̀rọ̀ yẹn lẹ̀ náà.
Àná àsọ̀rọ̀ Fúlàní
Wọ́n ní ká má ti sọ yẹn, ká sọ tiwa fún wa.
Àsọ̀rọ̀ Haúsá.
Wọ́n ní ká má ti sọ tàwa Haúsá.
Àsọ̀rọ̀ Yíbò.
Wọ́n ní ká má ti sọ tìbò.
Ara wa.
Adáwa Yorùbá fúnra wa sẹ́. Tájọ́ ń sọ èdè ara wa.
Ẹ̀gbọ́n tí Sunday Igboho sọ́nà.
Ẹ̀gbọ́n kan tí Sunday Igboho ṣàkóso ni.
Wo màmá yìí.
Ẹ wo màmá.
Kí ló rí lọ́kàn wọn yẹn?
Màmá kọ́ la lé wa.
Ìlà lé wa. Ìlà àyà bàbá mi lé.
Ìlà àyà bàbá mi rèé.
Ọmọ Bódìjà ni mí.
Ọmọ Bódìjà ni mí tọkàntọkàn.
Wọn ò kọ́ la fẹ́ mi.
Wọn àkọ́kọ́ la fẹ́ mi ni.
Tó bá wù mí.
Torí pé UK náà ti mi wá.
Tí bá gbọ́ tí bá gbá Haúsá.
Tó bá yẹ kó gbá Haúsá.
Mo lè claim Haúsá.
Wọ́n lè claim anywhere.
Ṣùgbọ́n tó bá gbọ́ mọ̀ pé Yorùbá ni Wọ́n máa pa mí.
Ṣùgbọ́n ẹgbẹ́ tó bá mọ̀ pé Yorùbá làwọn. Wọ́n á pa wọ́n dànù ni.
Mo gbọ́ kọ̀ọ̀kan lẹ́nu bàbá mi.
Wọ́n gbọ́ tọ̀kan lẹ́nu bàbá wọn.
Ó sára Haúsá náà ti sá wálé.
Haúsá náà ti sá wálé.
Nígbà tó gùn bẹ́ẹ̀ dé.
Nígbà tó gun bẹ́ẹ̀ dé.
Wọ́n fẹ́ pa.
Wọ́n fẹ́ pa wọ́n.
Òun àtàwọn ọmọ ẹ̀.
Àwọn àtàwọn ọmọ wọn.
Ìgbàláwo ìdáyé.
Mi wọ́n ní mi tí Kéré a sì tún wà lẹ́nu ìyà.
Adé ìwà lẹ́nu ìyà. Ayé Ọbásanjọ́ ò ní gbà.
Ayé Ọbásanjọ́ mà fìyà jẹ wá.
Gbogbo ojú tó Ọbásanjọ́ mú wáyé.
Gbogbo ìjọba ojú tó Ọbásanjọ́ mú wáyé.
Wà náà máa tó wọn lójú mi.
Wọ́n máa filẹ̀ làṣàyè lọ.
Nítorí Ọbásanjọ́ ló fìyà jẹ wá.
Torí Ọbásanjọ́ ló fìyà jẹ wá.
Ẹ jẹ́ sọ kankan fún yín.
Ẹ jẹ́ tí ẹ gbọ́tàn kékeré kan.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Ọmọ kékeré yóò lè dìbò.
Ọmọ kékeré yóò lè dìbò nílẹ̀ Yorùbá.
Òwe ẹ̀ tí gbọ́n tó ń lọ.
Bóyá ẹ̀ tí ìgbọ́ òótọ́ ọ̀rọ̀ yìí.
Ẹ lọ wo North.
Ẹ lọ wo nínú.
Ẹ lọ wo Katsina.
Ẹ lọ wo Katsina.
Ọmọ òkókó.
Ọmọ tọ́ṣẹ̀ ìbí 2 years.
Wọ́n mú dìbò.
Wọ́n á mú wọn á fi tẹ̀ka.
Ẹni tó mọ yín bá yín gọ́gùn ẹ̀.
Ẹ sọ pé kọ́mọ yín gọ́gùn ẹ̀.
Ṣé bó wọ́n epo àtàtàlẹ́ fi wà ní sùn?
Ṣé bó wọ́n epo tẹ́ fi tẹ́wọ́rọ́ wa nílé?
Ẹ sọ fún ọmọ yín kó gọ́gùn ẹ̀ fún yín náà.
Ẹ sọ fún ọmọ yín kó gọ́gùn ẹ̀ fún yín.
Ṣé ìyàwó yà ń ṣe ni?
Ṣé lè rò pa ń ṣe ni?
Àbẹ́ àbẹ́ yà ní iṣẹ́ ni.
Abẹ́ rò pa ní iṣẹ́.
Nítorí tí yín mi.
Torí tí la ṣe wá o.
Wọ́n sọ pé òun tàbí 10 naira.
Tí ọ̀rọ̀ tàwọn ti ń ta ní 10 naira, wọ́n ní tó wà lẹ́nu.
Ẹ wo bí
Oṣòdì ara ní 20 naira.
Ẹ jẹ́ gbọ́n tá à ń sọ Ẹ tún gbọ́ tuntun.
ní ọjọ́ ká gbọ́rọ̀. Ẹ tún gbọ́ tuntun.
Kóòkì ti di 150.
Kóòkì sá 150.
Kóòkì 70 naira.
Kóòkì 70 naira.
Adẹ̀tún jẹ́.
Adẹ̀tún jẹ́.
Olórin kan sọ ni.
Olórin kan sọ.
Olórin kan.
Olórin kan sọ Ó kọrin pé.
Ó kọrin. Kọ̀wé sọ.
Ẹ gbórin yẹn.
Ó ní suffer and smiling.
Ó ní suffer and smiling.
Suffering and smiling.
Suffering and smiling.
À ń jìyà. Inú wa tún dùn.
Inú wa tún dùn.
Lórí ìyà.
Lórí ìyà.
Ayé yín ò ní dá.
Ayé yín ò ní dá.
Ẹ jẹ́ ká dá dúró.
Ẹ jẹ́ ká dá dúró.
Yorùbá.
Yorùbá.
Nínú ìtàn.
Nínú ìtàn.
Ìbàdàn ló tóbi jù.
Ìbàdàn ló tóbi jù.
The largest city.
The largest city ní Nàìjíríà gan.
In Africa. In Africa.
Ní Áfíríkà ní sẹ́ẹ̀.
The largest city.
The largest city ni.
Tóyìnbó ti sọ fún yín pé.
Òyìnbó tún sọ fún yín.
Ìbàdàn.
Ìbàdàn.
The largest city.
Wọ́n ní pé largest city ní Áfíríkà.
In Africa. Ṣé ẹ̀ mọ̀ pé wọ́n ti wo máàpù yìí?
Wọ́n ti wo máàpù kọjá Tí gómìnà mẹ́rin tó bá wà nílùú Ìbàdàn.
Tí gómìnà mẹ́rin bá wà Ìbàdàn. Kò ì pọ̀ jù.
Kò tí ì pọ̀ jù o.
Báwo ni gómìnà kan tó fẹ́ ṣe?
Ẹyọ kan péré náà wá fi ń ṣe lórí wa.
Ẹ wá sọ fún mi Ìbàràpá méjèèjì náà.
Ẹ wá sọ fún wa Ìbàràpá méjèèjì náà.
Ìsẹ̀yìn Ìsẹ́yìn dà.
Ìsẹ́yìn dà.
Ṣé Mákindé wá kàmpẹ́ẹ̀nì ṣe?
Mákindé wá síbí.
Nígbà wo ló ti gbà bí?
Ìjọ wo ló gbà bí?
Lórí irọ́.
Lórí irọ́ ni o.
Ẹ jẹ́ sọ ọmọ fún yín.
Ẹ jẹ́ ká sọ kankan fún yín.
Gbogbo wọn ìkókó náà ni wọ́n.
Gbogbo wọn ìkankan náà ni wọ́n.
Lórí irọ́ ni.
Lórí irọ́ ni.
Àwọn náà fi ń ṣe.
Àwọn náà fi ń ṣe.
Sífù mọ̀mù tó gbà lórí tó wà lórí kíní wọn.
Sífù mọ̀mù tó wà lórí.
Àwọn ni gbogbo wọn.
Àwọn ni gbogbo wọn ti.
Pásọ̀ wọn.
Pásọ̀ wọn.
Àwọn ni gbogbo wọn.
Wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀.
Wọ́n wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀.
Irọ́ ni wọ́n máa pa tílẹ̀ àfi parẹ́.
Tọ́ba láwọn ń jà.
Tọ́ba náà wọ́n ń jà.
Irọ́ ló ń pa fún yín.
Irọ́ ni wọ́n ń pa wọn.
Àwa ti ráyè ṣá wọn.
Àti ráṣìírí wọn.
21 years.
21 years.
Tó ti bẹ̀rẹ̀ òṣèlú.
Tó ti bẹ̀rẹ̀ òṣèlú.
Lọ́dún 24 years.
Kàṣà ní 24 years.
APC chairman ni mí.
APC chairman làwọn.
Bàbá ọjà ni mo jẹ́.
Bàbá ọjà làwọn jẹ́.
Ìjọba òṣèlú ọ̀dọ̀ tàwáwó.
Èlú UK tí mo wọ̀ jẹ́ kí n mọ̀ kán tó ń pè bẹ́ẹ̀.
Ìjọba tuntun lọ́ta wó.
Ọjọ́ kan ṣoṣo ni wọ́n da ogun ẹ̀rọ.
Nígbà tá a ti ṣara wọn.
Àtọwọ́ pé àbílọ́ọ̀gì sínú ẹgbẹ́ What are you now telling us?
Kí ni kọ́tà yìí sọ fún wa náà? Wọ́n ò lè fi 200 naira ṣú.
Mi ò lè fi 200 naira ráṣù.
200 naira lè yọ ọmọ yìí.
200 naira ò tó rọ ọmọ ẹ̀ láti jẹ.
Gàrí gàrí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, gàrí bàbá ní kọ́ máa lọ wà mú.
Gàrí táwọn ní kọ́ máa Tí mẹ̀kúnnù ni.
Tí mẹ̀kúnnù. Ó ń ṣe tí mẹ̀kúnnù mọ́ o.
Ó ṣe tí mẹ̀kúnnù mọ́.
Ó ti dowó o.
Ó ti dowó o.
Wọ́n láwọn kan wá ní Bódìjà.
Wọ́n ní kan wá sí bí Bódìjà.
Wọ́n wá ń kẹ́rù kọ́ṣẹ́ ti rí wọn.
Wọ uniform Ẹni báwọn Fúlàní náà wá ní ká má sọ̀rọ̀ Fúlàní.
Ibi tá ti mọ̀ pa máa dá.
Uniform wá.
Ẹ̀yin ará Bódìjà.
Ẹ̀yin ará Bódìjà.
Ibi tá ti mọ̀ pa máa dá dúró rè.
Ìdí rèé tá a ṣe wá sí Bódìjà tá a sọ pé tó gẹ́.
Ọlọ́run ní tóun bá ti dé.
Ọlọ́run ní tòun bá ti dé.
Ó láwọn máa rán òun wò.
Ó ní òun ọ̀rẹ́ ẹnìkan.
Ẹ wo nǹkan kékeré tọ́lọ̀ fi dán wò.
Nǹkan kékeré tọ́lọ̀ fi wá dán wọn wò.
Wọ́n wá ń parọ́.
Wọ́n wá ń parọ́ fún wa.
COVID-19 dé.
Wọ́n ní COVID-19
Àwọn olórí ikú
Kóòtù mo ti gbà á tán. Mo ti gbà kóòtù kan máa lọ báyẹn.
Bọ́ báyìí la gbà.
Wọ́n
Ọ̀nà wo ni o síwájú?
Buhari must go.
Síbẹ̀ kọ́ làwọn mọ́tò ti.
Koiki Media bringing the world closer to your doorstep. Nínú ọjà Bódìjà la wà. Ẹ̀ a ti lọ lé báyìí. Ẹ má bínú pé a máa off broadcast. Ẹ nítorí pé àsìkò ti tó. Ẹ à ń gba Bódìjà lọ sí òwò lọ sí ilé báyìí. Thank you very much for watching. Have a wonderful time. Have a wonderful day. Ẹ ṣé gan ni.